Ẹ̀fúra TV, amóhùnmáwòrán ìṣe àti àṣà àwa èèyàn dúdú tó fìdí kalẹ̀ sílùú Sàkété. Ẹ̀fúra TV.
Tọ́ ẹ kú ilé ló yàrá ilé o, ẹ káàbọ̀ náà ló yẹ ara ọ̀nà sábà yín dáadáa, ọ̀dẹ̀dẹ̀ ò dáa bí. Àwa rèé lánàá, àwa rèé lónìí bí ẹ̀kún àpọ̀kọ̀jẹ. Àdúpẹ́ pa àtúnbára wa lórí ètò Ẹ̀fúra. Akí gbogbo ibi tọ́wọ́jà Ẹ̀fúra tàn dé káàkiri gbogbo àgbáláyé pé ká kú ìjọ́ mẹ́ta. A ti máa wọ̀nà ra wa pé baálẹ̀ Ẹ̀fúra àríwọn àgbọ̀hún wọn ṣé ò sí, kò sí nǹkan kan ò sákábàì náà ní ara dá. Ìgbádùn tí náà ni wàhálà tíá, wàhálà tiwa nígbádùn yín, òun náà là ń bá ká. Kí ni ohun tá a mú dé lọ́tẹ̀? Nǹkan gbòógì tó ní àpẹẹrẹ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ẹ ti mọ̀ pé lórí ìwádìí ìjìnlẹ̀ lórí nǹkan àbáláyé àti nǹkan ìbílẹ̀ àwọn bàbá wa bó ṣe lè wúlò fún wa náà là ń bá ká. Àti wá mú tuntun wá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé oríṣiríṣi là ń mú wá, bí ká mú fíìmù wá, bí ká mọ̀rọ̀ lọ́badé, bí ká máwọn ètò mi ìta mú wá lọ́tẹ̀ yìí, ohun tí ó ṣe èyí láǹfààní, tí ó ṣe èmi náà láǹfààní àti gbogbo ẹbí àti gbogbo ará ilé wa. Òun náà la mú wá lónìí. Wọ́n ní adájọ́ má ṣe é, asọ̀rọ̀ máyẹ̀, bírú wọn bá sọnù ó di dandan ká wá rí. Lórí gbólóhùn ọ̀rọ̀ péréte kan ni mo fẹ́ yànnàná rẹ̀ lónìí, tí mo sì wá ìdí ìjìnlẹ̀ láti fi ìdí òótọ́ àti òdodo múlẹ̀ fún wa tá a fi máa gbádùn ìgbésí ayé wa. Kí ni wọ́n máa ń pè ní ìdíwọ́? Púpọ̀ ẹlòmíà máa pé àgàgà bẹ́yàn bá náà dìwọ́n náà, ìdíwọ́ kan ló wà fún mi ni mi fi wá, ìdíwọ́ kan ló fà ni mi fi wá. Ọlọ́run má jà nídìíwọ́. Ìdíwọ́ tún lórúkọ pàtàkì tí ń jẹ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà. Ìdíwọ́ máa póríṣiríṣi. Ìdíwọ́ náà gangan ni ìdè. Ìdè ara ìdíwọ́ ni, àfààtó ara ìdíwọ́ ni, àmúbọ́ ara ìdíwọ́ ni, ká ṣe àdéhùn fúnni ká má múṣẹ ara ìdíwọ́ kan ni. Kí ni ohun tí wàá ń jẹ́ ìdíwọ́ yìí pàtó? Báwo la ṣe ń rí ìdíwọ́? Báwo ni ìdíwọ́ ṣe ń wọlé tọ̀ ni? Oríṣiríṣi ọ̀nà nìdíwọ́ a máa gbà. Ẹlòmíì iṣẹ́ tí ń ṣe yìí láàrin ọdún kan ó yẹ kó là, ṣùgbọ́n ìgbà tí ìdíwọ́ wà nú ayé ẹ̀, á lọ ọdún 10 ńbẹ̀ kò sì ní débi tó fẹ́ dé. Ìdíwọ́ ni. Bí ayé ò bá dìyàn lọ́wọ́ tó nà ńlá fún yàn àti débi tẹ̀yàn ń lọ kò pẹ́ mọ́, ibi tẹ̀yàn ń yà ló pọ̀. Ẹlòmíì àtúwó jọ, ó kù dẹ̀dẹ̀ bóyá ó fẹ́ ra nǹkan àbó fẹ́ kọ́lé àbó fẹ́ ralẹ̀, á kù díẹ̀, ó lè má ju owó tó fẹ́ tó kù tó fẹ́ kun, ó lè má ju ṣéǹjì lọ. Nǹkan ṣẹlẹ̀, ó lè jẹ́ ìyàwó àbọ́mọ, nǹkan kọlù, á sì ná gbogbo owó ìtàn síbẹ̀, á tún padà bẹ̀rẹ̀ míì bọ̀rọ̀ kó débi tí ń lọ, nǹkan míì àdé ara àdíwọ́ nù. Ǹtẹ́lòmíì wá sọ dàṣà lónìí, ìbálò ni àmọ́ àríyá ni àmọ́ onídìíwọ́ kan ni. Ọlọ́run má jẹ́ yẹn onídìíwọ́. Nǹkan burúkú ní jẹ́ ìdíwọ́. Ìdíwọ́ ni wọ́n ń pè ní dè, ọ̀ríjínà ẹ̀ gangan ni dè. Ṣùgbọ́n kí ni ohun tá a fi bọ́nù dè yìí? Ìsepò ti fara kó. Ẹlòmíì fara kó tiẹ̀ látara obìnrin ló ti kàn díwọ́. Bí obìnrin míì tó ṣe pé ó ti gbà lọ́dọ̀ alágbára kan, ẹ̀wọ̀n tí ń jẹ́ alágbára kì í ṣe pé kéèyàn lè jẹ̀ṣẹ́ àbí Tyson alágbára. Àwọn alágbára kan wà tó ṣe pé agbára anú. Bẹ́ẹ̀ sì rí ó ti ṣe kó jẹ́ ọ̀dọ̀ àwọn àgbàlagbà. Kì í ṣe arúgbó tó wù ú nìkan ní jágbàlagbà o. Ọmọ kékeré wà tágbàlagbà sì ń bẹ̀ẹ̀nu ọmọ kékeré. Àwọn tó dàgbà sínú ni mò ń sọ, ó ti yé yín. Àwọn àgbà, ó sì pẹ́ ní tó kọ àwọn àgbà kalẹ̀, àwọn atọ́jú nǹkan sí lára pé tọ́ èso àlọ́ máa bá tiẹ̀ lọ. Látara ibi tí ń lọ yìí, gbogbo ẹni tó bá ti wá bà lé, ó ti forí kó nǹkan nù. Àwa bẹ̀rẹ̀ sí ní lọ sẹ́yìn. Ẹlòmíì ti kọ́lé tó ra mọ́tò tó sì tá ń sojú àyè ẹ̀ náà tí wọ́n á fẹsẹ̀ rìn nígbà tí ò kíyèsára. Ara àdíwọ́ kan nù, ibi tó ti forí kó ti àtàrà obìnrin ni. Ó sì pé ẹlòmíì àwà pé kò sí gbogbo obìnrin tí èèyàn ò lè bà lé. Ó jẹ́ rọra. Àwọn kan wà bó o bá kọlu ìyàwó alágbára, ò ní kú lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣèbí òun tó o bá kú àbí nǹkan mọ́ tínú wọn ló lọ́lé babaláwo. Nǹkan ni ò mú ẹnu yìí, tí ayé tó mú ẹnu ayé yìí ńkọ́, páńpẹ́ ayé nù. Tí ó jẹ́ pé ìdíwọ́ gidi, ẹni tó ní mọ́tò mẹ́fà, ó dẹni tó tà kan, ó fi tún kan ṣe, ó tún ta èyí tó tún ṣe, ó tún fi tún kan ṣe, mọ́tò di ọ̀kadà, látòrí ọ̀kadà ó fẹsẹ̀ rìn. Ṣé ìdíwọ́ òde? Kò sì kọ́lé, kò ralẹ̀, kò níyàwó fi kún ìtóníhun. Ìdíwọ́ ti pa, ó ti gba gbogbo yàrá ẹ̀ nù. Ẹlòmíì ìdíwọ́ tiẹ̀ lára òbí ẹ̀ ni. Èmi tó bí ti lọ fi ẹnu kọ látara ẹlòmíì ohun tí ò ní tó pera ìpóhùn ni.
Ayé a máa wá wa kiri. Látara òbí yìí, ọmọ ti lè ṣàgbákò ìdíwọ́. Kí ni ohun tá a fi bọ́ọ̀nù ìdíwọ́? Ohun tí mo bá yín mú wá lónìí, ọ̀nà kan ṣo ló wà tí a gbá rìsáàsì lórí ẹ̀, tí a wá ìmọ̀ ìjìnlẹ̀ lórí ẹ̀ fún ìdíwọ́ tó sì lè jẹ́ kí gbogbo wa bọ́nu oko ìdíwọ́ yìí. Òun náà là mú wá sórí ètò Ẹ Fura lónìí, kí gbogbo wa lè jàǹfààní ẹ̀, ká lè bọ́ nínú ìdè ìdíwọ́, ká lè bọ́nu àtà kò pé, alù kò yọ, afà kò tó wa, ká lè bọ́nú ẹ̀. Nǹkan kékeré ni. Mò ń bọ̀, mo tí ì dé.
Ẹ̀fúra TV, amóhùnmáwòrán ìṣe àti àṣà àwa èèyàn dúdú tó fìdí kalẹ̀ sílùú Sàkété. Ẹ̀fúra TV.
Ẹ̀yin tèmi lórí ètò Ẹ Fura, ṣáà rí kinní tó wà lọ́wọ́ mi yìí, yóò dàbí òkúta àbí bíi búlọ̀kù kíláàdì ẹ̀ pè ná, ọṣẹ ni. Ọṣẹ tá à ń wò yìí náà ni ọṣẹ àtúndè. Ó ní àpèjẹ rẹ̀ sí Thunder Soap. Thunder Soap yìí, oríṣi méjì ni Thunder Soap yìí bó ṣe wà yìí. Kí là ń pè ní thunder rí? Ìhun lára ẹ ti mọ̀ àrá, ó dà pé French a máa pè ní thunder náà ni, bí n bá sì wọn ò rórúkọ fún ní French, thunder yìí náà ni. Ṣé ẹ rí thunder yìí? Ń wàá mọ̀rúkọ tí wọ́n pè ní èdè Ègùn, ẹ̀fì oṣò, ẹ̀fì oṣò ọṣẹ rẹ̀ rèé. Ó ń ṣiṣẹ́ bí ẹ̀fì oṣò ni. Ìhun tá a fi ń pè ní thunder nù, ìdí tá a fi wò pé Michael gangan ni. Àrá, agbára tó wà nú àrá ló wà nú ọṣẹ yìí. Nǹkan àwọn bàbá wa náà la fi ṣe, tá a wá yí ipò, tá a sọ di kíni, tá a sọ di nǹkan àmúlélò tá a lè mú, tí ì ṣe pé yóò wà nú gbá, yóò wà nú pálí o. Mo kàn fẹ́ kẹ́ ẹ̀rọ òrìjínà rẹ̀ ni o. Ṣáà rí bó ṣe wà lọ́wọ́ mi yìí, ó kéré, atatoyọ̀ dùn ni. Ẹ dákun, bẹ́ẹ̀ yẹn bá nídìíwọ́ ìṣòlórí iṣẹ́, ìṣòlórí ọjà títà, tàbí ẹ̀yàn á máa pè wọ́ pé wọ́n ṣe nǹkan báyìí fún wọn tí kò sì ní ṣe, tá a mọ̀ sí promise and fail ní èdè Gẹ̀ẹ́sì pé o. Faransé rẹ̀ ní ẹ bá ń parí ẹ̀ lókè lọ́hùn. Yorùbá rẹ̀ ní kẹ́yàn ìdíwọ́, kẹ́yàn ṣe àdéhùn fún ni ká má múṣẹ, ká ṣàdéhùn fún ni ká má múṣẹ. Ó pọ̀ lórílẹ̀‐èdè, ẹlòmíín lè rò ó lọ́kàn pé bó o bá ṣoore fún mi, n ó fi nǹkan báyìí san. Lóòótọ́ yóò ṣe kinní yìí, ó wà títí dórí oníṣègùn. Eléyìí ò yọ oníṣègùn lẹ̀, àǹfààní mi kò yọ, wòlíì ni mi kò yá lẹ̀ o. Kò sẹ́ni tí ìdíwọ́ ò wà fún. Kódà babaláwo gan ìdíwọ́ wà fún. Babaláwo mi àdéfá fún yàn, àṣe gbogbo nǹkan fún yàn, tí wọ́n bá ti lè lọ tọ́nà bá là fún wọn, wọn ò ní padà wá mọ́. Ìdíwọ́ ni ara ohun tá à ń sọnù, ara àlùbá kan nù. Àwọn àgbàlagbà tó a máa fi ṣe yan, wọn bá ní ìwọ ló mọ̀ ọ́ ṣe, ìwọ ló mọ̀ ọ́ túlẹ̀, wọn á dẹ̀ fi ibì kan dèwọ́ náà. Ẹlòmíín fẹ́ ṣe nǹkan fún ọ, kì í ṣonírọ̀, ṣùgbọ́n wà lára ẹlòmíín débi pé bẹ́yẹn bá ṣàdéhùn fún un pé tọ́ wọ́n ra kinní fún ọ o, ǹjọ́ tẹ́ńtọ̀ òun ti ṣàdéhùn fún ló ti kàgbákò. Kéde tí ó délé tó bá kú dẹ̀dẹ̀ kó ra kinní, ìdíwọ́ kan adé, nítorí pé ìdíwọ́ tó wà lára tiẹ̀ ó ti wá ṣe okùnfà fẹ́ni tó fẹ́ ṣàdéhùn fún tí ò ní mú ṣẹ. Ńgbà tẹ́ni tó fẹ́ ṣàdéhùn fún èèyàn tóun náà ò bá rí ṣe, ṣe yóò mú àdéhùn ṣẹ? Àdéhùn yẹ̀nu èhùn tí ń fàánù. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn bá ń lo Thunder Soap yìí tí fi ń wẹ̀ lálẹ́, gbogbo ohun tó jẹ́ ìdè pátápátá ni yóò tún kúrò lára ń tọ̀hún, ọ̀nà yóò sì ṣí fún pẹ̀lú. Gbogbo àdéhùn tí wọ́n sì sọ pé òun ó ṣe fún náà ni wọ́n mú ṣẹ. Kò tán síbẹ̀ o. Ṣé ẹ rí bí Thunder Soap yìí ṣe wà náà ló ní perfume? Àní perfume thunder, perfume thunder rèé. Ẹ rí ẹgbẹ́ òun ẹ̀ mẹ́hùn. Ẹ wò ó, ẹ bá ń jí láàárọ̀ tẹ́ ẹ bá wẹ̀ tán, ẹ bá ń fi thunder perfume yìí sára, kẹ̀kan lu ara kẹ́ fi lọ ọjà. Lọ́jà bá bẹ̀rẹ̀ sí ní tà, àwọn ìdíwọ́ wùdìwùdì bá kúrò, gbogbo ìdènà pátápátá bá já kúrò lọ́nà, àbá bẹ̀rẹ̀ sí ní bóyá orí ọkọ ni ìwọ ò ní, bóyá orí aya ni, bóyá tìyàwó ni, bá ń lo ọṣẹ yìí kó bá ń lo pàfọ́ọ̀mù yìí kó fi wẹ̀, ìrọ̀rùn ti dé o. Ní gbogbo àìsíkí rẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní dìde, ní ògo rẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní tàn, lògo rẹ̀ bẹ̀rẹ̀ sí ní búyọ. Nítorí pé ẹkùn kan kì í jẹran kàsì, àní náwó kàsì èmi àti yín tọmọtọmọ. Kí o tán síbẹ̀, ọṣẹ tó dá pàfọ́ọ̀mù yìí póríṣi méjì. Ṣẹ̀wárì tó wà bíi lọ́ọ̀fù yìí, ajé rẹ̀ nu. Mo lọ sọ́jà òun ò tà, ó kúrò ní ọ̀rọ̀ tiẹ̀. Ìwọ bá mi jí láàárọ̀, Tó bá ti pé ó ṣe nǹkan pẹ̀lú baálé rẹ̀, ó yẹ ọ ẹ̀hẹ́n rèé sanra ná, kó rẹ̀ ń bá mú ọṣẹ yìí níbi tó bá wà, kó o fi wẹ̀, kó o tọrọ gbogbo ohun tó o fẹ́. Ètú ló ní kó màráyé fowó tún mi ṣe, ìfà ló ní kí wọ́n fowó fà mí mọ́ra, alábèrè ló ní kí wọ́n fowó béèrè mi, ẹ̀là ló ní kí n bá wọn là ní kíákíá. Ìwọ náà sọ tiẹ̀ fúnra ẹ̀. Mo ti jẹ́wé àánú lónìí, tèwe tàgbà kan fowó ṣàánú mi. Ló bá bẹ̀rẹ̀ sí ní lọ́ṣẹ́ yìí, làánú bá dé, nìrọ̀rùn bá dé. Ìwọ dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ o, bá ń dánṣẹ́ Thunder soap yìí wò, kó wá bá ń gbọ́n pàfíìmù Thunder sí, kó máa lọ ibi iṣẹ́ rẹ̀ lálàáfíà, ìrọ̀rùn bá ti dé. Ẹ̀yin tèmi tòótọ́, ibi tá a fi àdàgbà ètò onírọ̀ sí ni tí mo mú wá gẹ́gẹ́ bí ìpolówó fún gbogbo wa pé gbogbo òlú tá a bá wà, ẹja ní Thunder soap àtúndè, ká sì ní Thunder soap tàjé, ká ní pẹ̀fúmù ẹ̀ lọ́wọ́, ká lè máa fi jẹ àǹfààní àti pé ká máa fi lò gbádùn ayé wa, ká lè mọ̀ káwọn bàbá wa wọ́n ṣe nǹkan kalẹ̀ fún wa. Ẹ jẹ́ káwa náà ó gbé lárugẹ. Ìdí rèé tá a fi sọ́ di ẹbu tó wọnú ọṣẹ, tó jẹ́ pọ́ṣẹ rúnrún tó sì wọnú perfume. Ọ̀rọ̀ pé mi ò lo nǹkan dúdú kò sínú ọ̀rọ̀ ẹ, kò sẹ́ńtẹ́lẹ̀ yóò bá lára mu. Ìwọ tó yìí lo nǹkan tó ṣe pé tó bá lo nǹkan ẹ̀tù kì í ṣe lára ẹ, bá ń lo ọṣẹ yìí kó fi wẹ̀ wò, kì í ṣe nǹkan jíjó. Ìwọ tó sì jẹ́ pé gbogbo ẹ̀ ló bá ẹ lára, sábà ń jù sí, ó gbà pé rere lolúwa. Ibi tá a fi àdàgbà ètò onírọ̀ sí lè èmi ní màá wá, ẹ̀yin ní màá bá, ẹni bá pé a má bọ̀ là ní dé bá ń lé. Ọ̀pá kùkù ló ní kú tiwa kù dandan, kò kàn mí kò kàn mí làdá ń ké. Ikú ọdún yìí, ẹjọ́ ọdún yìí kò ní kan èmi àti yín kó tó dìgbà míì, ire o.
Ẹfra TV,